Ẹ̀yin ọmọ, oògùn oríire tó dájú. Ìwọ tó bá mọ̀ pé o fẹ́ ṣoríire láyé, má gbé ẹ̀sìn kankan sórí. Gbìyànjú láti máa bá gbogbo ènìyàn ṣe pọ̀. Àfáà tó wàásù fún ẹ wípé kó má bá babaláwo ṣe. Ní ìgbà tí ìṣòro bá dé, oore tó yẹ kí babaláwo ṣe fún ọ, tó bá lọ bèrè lọ́wọ́ àfáà náà, ó máa deny ẹ wípé òun ò mọ̀ ẹ́ rí. Pásítọ̀ tó sọ fún ẹ pé o gbọdọ̀ bá àfáà ṣe, nígbà tí ìṣòro bá dé, oore tó yẹ kí àfáà ṣe fún ẹ, tó bá lọ bèrè lọ́wọ́ pásítọ̀ ẹ náà, á deny ẹ wípé òun ò mọ̀ ẹ́ rí. Babaláwo tó sọ pé kó má bá pásítọ̀ ṣe, nígbà tí ìṣòro ayé ẹ bá dé, tó bá lọ ké bá babaláwo wípé ó need ìrànlọ́wọ́, á deny ẹ wípé òun ò mọ̀ ẹ́ rí. Má gbé ẹ̀sìn sórí. Gbìyànjú láti ní ìrẹ́pọ̀ tó dán mọ́rán pẹ̀lú gbogbo ènìyàn kí ọjọ́ ayé ẹ bá lè dára. Nítorí wípé o ò mọ ibi tí aláàánú ẹ wà. Ó lè jẹ́ nínú ẹ̀sìn Krìstẹ́nì ló wà. Ó lè jẹ́ nínú ẹ̀sìn Mùsùlùmí. Ó lè jẹ́ ní ìlànà ti ìbílẹ̀. Gbìyànjú láti bá gbogbo ènìyàn ṣe pọ̀. Má gbé ẹ̀sìn sórí. Ẹni tó bá gbé ẹ̀sìn sórí, ayé wọn ò kí ń dáa. Báyìí ni mo dúró. God bless you.